Àṣàkẹ́ àdáàdá tán lọ́pẹ́ mi sólódùmarè, ọba elétò tí bá ní ṣètò ayé ẹni, ọba tó bá mi ṣètò ayé mi tó fi dáa. Mo rá bàbá ọpẹ́ níwájú rẹ fún aya rere tó yàn fún mi. Àṣé ìgbéyàwó lóyin ládùn, oyin mọ́mọ́ àdóní bá a bá rẹ́ni rejọ rìnrìn àjò fẹ́. Mo rìn títí kí n tó rí ọ̀kín ọlọ́jà ẹyẹ, ọ̀nà mi jìn kí n tó kó nìní tó sunwọ̀n lágbo afàyàfà. Ọ̀fẹ́ kọ́ ni mo rìnà kó egbin, ọ̀nà mi jìn kí n tó bárẹwà ẹranko pàdé níjù. Ẹ woṣẹ́ Olódùmarè tó fi ẹwà ṣọ̀ṣọ́ àwọn ẹranko wọ̀nyí. Bí wọ́n ti dára tó, n ò lè láéláé fi wọ́n wé olólùfẹ́ mi. Mo jìyà fẹ́ títí, mo dààmú gidi kí n tó bá ààyò mi pàdé. Mo délùú òyìnbó bọ̀, mo bùkún bọ̀sà kí n tó mú aláṣàkẹ́ mi wálé. Ọpẹ́ lọ́wọ́ kádàrá tó gbé mi pàdé Abídèmí mi àtàtà. Àṣé òdodo ni pé orí tí ó gbé ni ní gbáláwo réko ni. Ayé ọkùnrin tí ó sunwọ̀n ní mú un fàyà rere sọ́ọ̀dẹ̀. Ẹlẹ́dàá, mo dúpẹ́. Ọjọ́ lọ́jọ́ tí mo pàdé Olúwa Bánkẹ́ mi ọ̀wọ́n, Abídèmí mi àtàtà, Àṣàkẹ́ mi tòótọ́. Obìnrin dára ó dẹjọ́, Àṣàkẹ́ àbùrìn dágọ̀jọ́, èyí mẹ́nugún, àbìtàn bí afárá oyin, àbìpéǹpéjú wu ni ẹlẹ́yinjú ẹ̀gẹ́, àbìtọrọ fanimọ́ra, ìbàdí àrán mi Àṣàkẹ́, àdùmáàdán mi ọ̀wọ́n, aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Àdámọ́ ẹwà rẹ ò tí ì pé láìsí ìwà rere. Orí bá ọ ṣe tó rágbọ̀n wà kẹwàá sí aya mi onínúure. Ẹni bá ọ gbé tí ò jèrè rẹ, ẹni bá ọ rìn tí ò ríre lọ́dọ̀ rẹ, ẹni súnmọ́ tí ò sàn fún, ẹ sọ fúnrú wọn pé iṣẹ́ ọwọ́ wọn ni ò dá wọn láre. Kí ni mo rí tí mo fi kìròyìn rere aya mi bọ́nú? Ọjọ́ 28 oṣù kẹwàá lọ́jọ́ rere lọ́dún gbogbo tàbí aya mi Àṣàkẹ́. Òǹkà ọdún èyí ṣàrà ọ̀tọ̀. Àṣàkẹ́ mi ti dáyé ọjọ́ pẹ́, ìyálàyà wọn ní í ṣe. Mo bá ọ dúpẹ́ lílé lọ́dún àrà ọ̀tọ̀ yìí. Àkúrẹ́ nílé bàbá rẹ, ọmọ àrífàlò agbọ́ṣẹṣẹ́ fàyàlé agbẹ́ǹkùlé modù tó wù lọ́ọ̀dẹ̀. Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani, ọmọ àfòsìlò pẹ̀fọ̀n. Òkú ewu ọdún, ayẹyẹ oríkádún èyí ò ní jópin. Àṣàkẹ́, ń ṣe láyọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lókè èèpẹ̀, torí pé ọdún ńlá lọ́dún èyí, ọdún lámì gan-an làbá pé àmì re, ayọ̀, ìdùnnú dalẹ́dalẹ́, àgbéga, àrísìkí tó kún kẹ́kẹ́ àti ọ̀pọ̀ fàyàbalẹ̀. Lọ́dúnlọ́dún ńlá àrórógbó, lọ́dúnlọ́dún ní tàwùsá, lọ́dúnlọ́dún lobì ń gàtẹ́, ọ̀dọọdún lewùrà ń wà, ọ̀bẹ ní bẹ́ṣù, àwọn àtẹ́lẹsẹ̀ abẹ̀nà. Àṣàkẹ́ ò, ó mọ̀ bẹ́, ó mọ̀ wà pẹ̀lú àlàáfíà, ìfàyàbalẹ̀, ìdùnnú dalẹ́dalẹ́, ayọ̀ tó kún kẹ́kẹ́ tó ń ta ìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Kò dìgbà tí n bá tó sọ pé mo nífẹ̀ẹ́ rẹ lórí ahọ́n, ó dá mi lójú pé lẹ́mìí rẹ ó gbà pé mo fẹ́ ọ tinútinú, tọkàntọkàn. Ọjọ́ kì í kú, ìfẹ́ rẹ kò ní kú lọ́kàn mi. Ilẹ̀ kì í ṣá, ìfẹ́ rẹ kò ní ṣá lóòkàn àyà mi. Títí láé ni wọ́n sì máa fẹ́ ọ. Ìgbín kì í ràjò kó filé rẹ̀ sílẹ̀. Kínní kan ò ní yà wá láṣẹ Èdùmàrè. A ó jọ pẹ́ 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 lórí dáadáa, a ò sì ní fìnira lògbà. Àkànbí ò ní kú, Ìṣọ̀lá ò ní nù, láburú kan ò ní ṣàdùfẹ́, àìsàn ò ní gbàríkẹ́dẹ̀, ikú ò ní pa onímọ̀ ẹ̀yẹ wa kankan lọ́lá Olúwa ọba aláṣẹ. Àmín, àṣẹ Èdùmàrè. Òkú ewu ọjọ́ ìbí, aya mi Àṣàkẹ́, igba ọdún kò mọ̀ jọ́dún kan.
Àwọn ọmọ rẹ ló ní kí n fèyí ṣèkíni àrà ọ̀tọ̀.